Afẹ́nifẹ́re fún ilẹ̀ Yorùbá a ṣe àpàdé nílé leader wa, Bàbá Reuben Fásọ̀rántì, ní ọjọ́ Ìṣẹ́gun òní, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2025. Lára nǹkan tí a fẹnu kò níbẹ̀ ni wípé bàbá yan Ọba Olúfàlàyé gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ tẹ́kótó, ìgbìmọ̀ olùdarí fún Afẹ́nifẹ́re, yẹn ni pé National Executive Committee of Afẹ́nifẹ́re. Pa Olúfàlàyé, àwọn ní national chairman báyìí. Ìyẹn ni wípé leader wà gẹ́gẹ́ bí baba Fásọ̀rántì, ẹni tó wá tẹ̀lé wọn ọ̀hún náà ni Baba Olúfàlàyé. Ìyẹn jẹ́ ara nǹkan tí a fẹnu kò. Bẹ́ẹ̀ náà ni ilé fẹnu sọ̀rọ̀ nípa bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ oúnjẹ tó wọ́n àti owó ọkọ̀ tó wọ́n. Àwọn fi àsìkò yìí pé Ààrẹ Bọ́lá Tinubu àti ìjọba àpapọ̀, bí wọ́n ṣe pé ọdún 2 ní orí àlééfà báyìí, pé kí wọ́n wá nǹkan ṣe sí nǹkan wọ̀nyí, torí pé àwọn ará, ìrọ̀rùn ẹyẹ òní ìrọ̀rùn igi, ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ, kí ara lè tu àwọn aráàlú. A fẹ́ kí ìjọba wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ ilé tún sọ̀rọ̀ nípa ètò ààbò, wípé kí ìjọba tètè gbé ìgbésẹ̀ lórí pé ká dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, kí ètò ààbò kó lè tètè jẹ́ nǹkan tí yóò ṣe. Níparí, kí ìjọba àpapọ̀ fún pé wọ́n ṣe yọ̀ǹda owó láti tún ojú ọ̀nà tó wá gbéra láti lè Ìbàdàn tó dé Ifẹ̀ tó sì dé Iléṣà. A gbọ́ pé ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Tinubu, wọ́n ti yọ̀ǹda owó pé kí wọ́n fi ṣe iṣẹ́ yẹn. A dúpẹ́ lọ́dọ̀ wọn àti kí wọ́n kú oríire ọdún 2 lórí àga.